Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ẹ sọ ẹ̀wọ̀n ò ní ìdìbò Nàìjíríà o.
Kí lẹ sọ sí sà?
Date 2027 máa change fún ìbò Nàìjíríà.
Kò ní síbò ní.
Ẹ lọ kọ sílẹ̀, ìbàdí ẹ̀ tí máa sọ fún yín.
Ẹ ti sọ̀kọ́ rí bẹ́ẹ̀ náà.
Gbogbo àwọn tó ń sọ, gbogbo àwọn tó ń lérí gbogbo wọ̀nyí, mo ti rí inú wọn, nínú Àtíkù, Òbí, Tinubu tí wọ́n lé 2027, ìkan ti kú nínú wọn, ìkan ti kú ní last week inú wọn, ó ti kú nú ẹ̀mí. Òjijì lẹ máa gbọ́ tó bá yá, tó bá tàkòkò pé Láàárọ̀ pé ah, lágbájá ti lọ.
Ó ti lọ. So gbogbo àwọn tó ń ti ń aspire.
Òkú ló pọ̀ jù nínú wọn.
27 tó ń bọ̀ yìí.
Òkú ló ń lérí. Máa wò báyìí, tọ́lọ́ bá fi hàn máa Ọlọ́run máa jẹ́ ká bí ọmọ tó gọ̀.
But ààrẹ ni wọ́n á yí Tinubu lọ́rùn. Ààrẹ ni.
Wọ́n pọ̀ bá jẹ, wọ́n pọ̀ bá jẹ lásọ pé ààrẹ lọ́jọ́ kò sí yàrá agbára ló ní. Tó bá lò ní agbára yàtọ̀ ságbára Ọlọ́run, a jẹ́ pé àjẹ́ ọlọ́gbàgbára ni má dẹ̀ rẹ́yìn ẹgbẹ̀yìn. Kí ló ń ṣe? Wọ́n á rí ẹ̀yìn ẹgbẹ̀yìn ni, a jẹ́ pé ó gbàgbára. Ó gbọ́ complain, ó gbọ́ pé mi ìfẹ́ máa sọ̀rọ̀ ni mi ì sọ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan tó mọ̀ pé gbogbo àwọn alágbára Nàìjíríà ti lọ fẹjọ́ sùn àwọn ẹlẹ́mùú kòkò pé Tinubu bèbè ń pa wọ́n.
Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn.
Wọ́n ti fẹjọ́ ẹ̀sùn, wọ́n dẹ̀ máa bàjà bèbí ń pa wọ́n o.
Tí wọ́n wá ṣàdúrà nǹkan tó tún lọ tó lọ Mẹ́kà, tó lọ múra.
Àdúrà tó wọ́n febi pa wọ́n ebi Ẹ kó dóúnjẹ sílẹ̀, tó bá fẹ́ fìrì kó fún wọn lóúnjẹ, kó oúnjẹ wà kó wó, kí gbogbo nǹkan padà sípò.
So ọ̀nà àbáyọ nìyẹn.
Ẹ̀rọ ẹ kó padà sípò, kó sọ petrol di 200.
Ìjọba rọrùn bẹ́ẹ̀.
Wọ́n ló ní wọ́n lára, wọ́n ló febi ń pa wọ́n, wọ́n ti fẹjọ́ ẹ̀sùn. Mi ìfẹ́ máa sọ ni tí wọ́n sọ pé ẹgbẹ́ àjẹ́ mo ti rí wá ni mo fi àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí n sọ tó benefit fún yín, ìsọkúsọ ni ò jẹ́ kí n sọ. Mo máa ń yọ díẹ̀ mbẹ̀ ni, díẹ̀ díẹ̀.
Wòlíì ni ẹ sọ. Wòlíì, ẹ sọ, ẹ sọ.
Bàbá ẹ lọ́jọ́ lọ àdúrà tó wọ́n sọ fún ẹ ní sùúrù, ẹ̀yin journalist, tó bá da January, mo fẹ́ kẹ́ ẹ wá, àtàwọn tó bá record mi, kẹ́ ẹ lẹ̀ gbomi dání. Mo máa ṣe píà fún yín. Mi ní fẹ́ kẹ́ ẹ nípìn ní ogun tí àwọn ẹlẹ́wọ̀n kún máa fi jẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Mi ní fẹ́ kẹ́ ẹ pín inú ẹ̀.
Ká gbómi wá.
Bẹ́ẹ̀ ni, àtàwọn tó ti ń record mi tẹ́lẹ̀, sọ fún wọn.
Àwọn tí ò record yín rí ńkọ́, tá fẹ́ jàǹfààní ẹ̀?
Àwọn tó ń wò yín náà, àwọn náà tó ń fi data wò Àwọn ilé ìkọ́ tó ń wò yín.
Tó ti ń sìn. Tọ́lọ́run bá tí ní kẹ́kọ̀ọ́ ọjà o, bí iná bá ń jóyàn àtọmọ ara ẹni máa kọ́kọ́ gbọná.
Kí n jà fúnra mi náà. Àwọn followers mi kọ́ sà.
Ẹ̀jà fúnra. Ẹni tó bá lè dé.
Ẹ̀yin followers, ṣé náà tó ń gbọ́ ẹgbọ́n mi dání o.
Tó ti ń sìn.
Àwọn máa ṣe prayer fún yín.
So ẹgbómi dání tí ó ti yín. Mi ní fún ẹnì kọ̀ọ̀kan ní sáàmù lọ́dún yìí lóṣooṣù. Ìbá àwọn èèyàn ni mo fẹ́ nǹkan tí mo tọ́wò, ìyà tó fi jẹ mí, ohun ẹrọ̀fọ̀ tí mo mú, oríṣiríṣi àìsàn, oríṣiríṣi àìsàn ló ń jáde lára mi. Ó yẹ kí wọ́n mọ Nàìjíríà. Ọlọ́run ní kí n fún ọ láyè kí wọ́n tọ́jú ẹ̀ wò, kí Nàìjíríà kó tọ́ wo.
Nínú pótò yẹn.
Ọjọ́ tẹ́bi ń pa mí ló jẹ́ pé ẹ̀ pákí tútù ni mò ń jẹ. Èmi tí mi jẹ pákí tútù rí níbo? Ẹ jẹ́ kó tọ́ wò nǹkan tó Ọlọ́run sọ fún mi. Ọlọ́run tí wọ́n ní mi pé tí wọ́n bá tọ́ wò, balabala tó ń sọ. Ọlọ́run tó sọ fún mi lọ́jọ́ pé wọ́n sọ pé àwọn fi mí ṣe yẹ̀yẹ́, Tinubu ò wọlé lórí wọn, wá jẹ babaláyà. Nǹkan tó Ọlọ́run sọ fún mi, ó ní kí n máa wòran o, má fi iṣẹ́ sílẹ̀ o, wọ́n á jẹ babaláyà.
Ṣe pótò tẹ máa ń sọ yẹn àbí?
Ah, ẹ tí ì jẹ nǹkan kan o.
Ẹ̀gà tí ọyẹ sọ̀rọ̀ fún yàtọ̀ sí yẹn, nǹkan máa ṣẹlẹ̀. Ṣé ẹ̀rọ pé oúnjẹ lè pọ̀ ní Nàìjíríà ni? Torí àgbẹ̀ lèmi. Torí wà tó ń sọ pọ̀ ọ̀nà ọ̀sẹ̀ ẹ̀ tó ń bá wọlé alálẹ̀, oúnjẹ máa cheap. Nígbà tá ní sùúrù, nígbà tá a bá gba òṣìṣẹ́, àwọn ọmọ wa bẹ́ẹ̀ ló lọ́mọ Yorùbá tó ń ṣiṣẹ́ oko. Tá a bá lọ Togo tàbí French ká lọ kó wọn wá, a máa ra machine fún wọn. Oṣù 11 náà máa fún wa ṣiṣẹ́. 1.5 million lẹ́nì kankan. Tá a bá gba èèyàn márùn-ún, ẹ̀ times ẹ̀ 1.5 million. Lẹ́yìn náà, every week a gbọ́dọ̀ máa fún ní 20,000 owó oúnjẹ.
So iṣẹ́ tó bá ṣe yẹn, ọ̀kadà máa fi gbà lọ́wọ́ yín.
Ọ̀kadà náà ń gbà. Wọ́n á gbé lọ sí ìlú wọn lọ, wọ́n á dàbí ọba ní ìlú wọn ni.
Tí wọ́n kọ́ ọ̀kadà débẹ̀.
Ah, olówó gidi tí wọ́n rí ọ̀kadà gùn ìlú wọn ní.
Ó ti kéré oko wálé nù.
Àkó ah tó ti ń sìn ókè, báwo ló ń jẹ ti fẹ́ pọ̀? Ókè, màá wá ṣe báyẹn tán, màá fẹ́ ta pákí mi, Tinubu wá ní kí n ta ₦10, kò tó bẹ́ẹ̀. Ìṣirò nǹkan tí n bá ṣe, òun máa ṣe kí ni máa ta.
Ìṣòro lọ́kọ́ nílò.
Ẹ má gbàgbé yẹn, tí wòlíì kan bá ríran, oúnjẹ máa wọ́n, kí kò ríran o, ìyẹn ò nídìí ìran fake lórí. Àwọn àgbẹ̀ tí mọ̀ pé oúnjẹ máa wọ́n.
Ní next year.
Kó tó di next year yẹn sin, ọ̀kadà ti lè dá 1.7.
Ẹni wọn làbá àwọn Tógò.
Àdàmọ́ àrà máa ra padà fún wọn. Ẹ ò ní àbáyé ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ lè lọ́mọ Yorùbá tó ṣiṣẹ́ kó máa talẹ̀ kiri, kó máa gùn ọ̀kadà.
Wọ́n máa ṣe union.
Nǹkan tó ń ṣe kiri náà yóò bá pín gan, ìyá máa jẹ Yorùbá. They are lazy. Ọ̀lẹ ń bá wọn jà, ọ̀lẹ ń bá Yorùbá jà. Aláìṣiṣẹ́ ni wọ́n, wọ́n wọ́wọ́ àwòfù.
Ọ̀ iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Ẹ̀ tí wọ́n ṣe mélòó lóko tó dá tèwé yẹ kó dáko sábúlé ẹ ọ̀sẹ̀ 2 dì kó máa lọ wò ó.
Wọ́n yẹ ìròyìn.
Báwọn Haúsá náà ṣe ń dáko tó ń lọ sílùú wọn lọ wò ó. Wọ́n parọ́ mú Fúlàní ni. Ọjọ́ tí Fúlàní ò wá tí ò dà yàn láàmú, mélòó wọn tó ń ṣoko yẹ bàbá?
Èkó ni wọ́n sábà, Èkó ni wọ́n wà.
Tẹ̀bí Èkó náà sábà bí tí wọ́n máa ti rówó àwùf.
Tuwálè tuwálè.
Ẹ Fúlàní, Fúlàní, Fúlàní. Ọjọ́ tí Fúlàní ò dà yín láàmú, nígbà tí mo ń ṣiṣẹ́ oko, àwọn ọmọ wọn sọ, wọ́n máa sọ fáwọn èèyàn pé gbogbo àwọn bàbá mi ló wà lórí iná ṣe gbogbo, pé ogún ìyá mi ló darí mi sígbó tí mo fi ń ṣiṣẹ́ oko. Pé bá lọ́wọ́, àwọn máa sọ pé ẹ wo, wọ́n á káwọ́ lórí wọn, lógún ìyá ẹ̀ ló sọ dànkan yìí ló fi ń ṣiṣẹ́ oko yìí. Nǹkan tó ń sọ nìyẹn, wọ́n lógún ìyá ẹ̀.
Orogún àbí?
Ẹ wọ́n lógún ìyá mi ló sọ mí dàndàn tí mo fi ń ṣiṣẹ́ oko.
Ṣé mo tún mọ̀ dáadáa? Dídìrín.
Dídìrín. Wọ́n rò pé mo lè sórí rere. Wọ́n rò wọ́n à nǹkan tó ń sọ. Èmi à ń tó dé àwọn àbóyá tó wá lọ bá a nílé bàbá wọn nìyẹn, olówó ogún ìyá ẹ̀ ló ń dà láàmú mọ́ tó ń súnmọ́ mi. Lọ́jọ́ kọ ẹ jẹ́ owó ogún ìyá mi nígbà tí èmi inú wọn máa gba nǹkan lọ́wọ́ mi. Mò ń wò wọn ẹnìkan ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan pé ṣé ogún ìyá mi ti ń dààmú láàmú lọ́wọ́ gbọ́dọ̀. Mo ní kò ní ṣé ogún ìyá mi ò dà ẹnìkan àbúrò mi kan ló sọ, ó ní tó wà ní tó sọ pé òun nídìí ẹ̀pù yìí, ó ní kí n pè é pé ṣé ogún ìyá mi ò dààmú láàmú mọ́. Mo ní kò nídìí gbogbo mo ní yóò fi ọjọ́ mọ́, mo ní kò nídìí kan fi sílẹ̀, èèyàn gbọ́dọ̀ fi ibi san sílẹ̀ fún yàn. Owó ogún ìyá mi dààmú láàmú, ó wà nù ọtún wà ọdún.
Tó wà sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ṣé owó ogún ìyá mi ti já, ó ti já ọlọ́rọ̀ mi? Lazy ló ń bá Yorùbá jà.
Ọ̀lẹ.
Mo rí lọ́ọ̀yà tó sọ fún mi, tó wá bá mi farm tí mo ṣoko rẹpẹtẹ, tó pè mí pé òun fẹ́ advice mi o, pé ẹ̀bùn tí mo ní kò yẹ kí n ṣiṣẹ́ oko, kí n lọ kọ́ṣẹ́ lọ́wọ́ Adébóyè bọ́n ṣe ń gbowó, kí n lọ ṣe training. Lọ́ọ̀yà yẹn ló sọ, wọ́n ní kí n lọ ṣe training lọ́wọ́ Adébóyè bọ́n ṣe ń gbowó lọ́wọ́ èèyàn. Bó ṣe sọ fún mi nìyẹn tó rí lóko.
Kí lẹ wá sọ?
Ó ní mò ń wá lára mi pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún mi ni mò ń dákó kiri. Lọ train lọ́dún 2 lẹ́dọ̀ Adébóyè.
Wọ́n ń gbowó.
Òun ló ń train wọn bọ́n ṣe ń gbowó. Báwo ló ń train gbogbo wọn? Àdúrà wa gbà.
Àmín.
So bó ṣe rí nìyẹn, a gbọ́dọ̀ fi kọ́rọ̀ jọ.
Ẹ ṣé bàbá.
Òun ló kù.